Ọlọ́run fi ṣe àṣẹ wọn. Ọlọ́run fi àṣẹ ọ̀pọ̀ ẹ̀ láyé. Nígbà máa fi tọdún tó ń bọ̀ kọ́lọ́ yóò tún jù báyìí lọ. بسم الله الرحمن الرحيم. اللهم صل صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Hallelujah. Hallelujah. Ohun gbogbo tí a mọ̀ rèé, ẹ jẹ́ ká fojú ọ̀nà yìí sílẹ̀. Ojú ọ̀nà yìí dá fi sílẹ̀. Kẹ́ni tí ìyẹn bá ṣí ní àkókò iná ló bá ṣí. Bàbá oníwàásù ọmọ ìjọ yìí ni wọ́n, àwọn náà sì máa sọ àsọtẹ́lẹ̀. Ẹni tó sọ̀rọ̀ kan ọmọ ìjọ. Nígbà tí wọ́n sì kéré náà ni bàbá ti ń wọ church. Bàbá sì sọ àsọtẹ́lẹ̀, àwọn náà ti sì sọ lónìí. Gbogbo èyí tí wọ́n wí lórúkọ Jésù, Ọlọ́run máa fi àṣẹ sí. Mo gbàdúrà fún yín. Ipò àgbà tí Ọlọ́run fi yín sí, èṣù àti ṣèrè kò ní pa kò yín jẹ́. Ikú òjijì ò ní yáwó pa yín. Nítorí pé ipò àgbà. Orí kábí lọ́jọ́ kan ẹ sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ tó wà láàárín Kìrìsìtẹ́nì, nítorí àwọn aláṣìgbọ́ èdè tó sọ wípé mi gbọ́dọ̀ ó gbọ́dọ̀ jẹun nínú ìkórè wọn, ó gbọ́dọ̀ jẹun ní ọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé àṣìgbọ́ ni. Koran kan ló sọ bẹ́ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n nídìí tó fi sọ kó tó di pé ẹ̀yàmẹ̀yà wà. Lórúkọ Jésù, ìmọ̀ yóò ní gbogbo àwọn agbára Ọlọ́run yóò di ìmú. Ẹ tọ́jú ẹ̀. Ṣẹ́gun gbọ́ máa ṣeré, jẹ́ kó máa bẹ̀rẹ̀ rojọ́ òkúkú mọ̀ pé mo mọ̀ ju ẹ̀ lọ. Ṣẹ́gun, tọ́jú ẹ̀.